Ìjọ Apostolic Christi The Truth Arena tó ti tẹ́ pẹpẹ ìpéjọpọ̀ lọ́dọọdún tá a mọ̀ sí The Truth Congress tọdún 2025. Hallelujah!
Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Ó dára.
The Truth Congress, ètò tó ní kìmí nínú tí a ti ọwọ́ ìdarí ẹ̀mí mímọ́ gbé kalẹ̀, eléyìí tí a máa fi sọrí àjọ̀dún ìjọ wa, níbi tí ìdánilẹ́kọ̀ọ́ tó yè kòrò lójúnà àti dé ìjọba ọ̀run yóò ti máa wáyé. Ọdún yìí ló pé ọdún 13 rú ẹ̀. Ààrẹ ọ̀tọ̀ ni tọdún yìí bá dé o. Rich and Righteous, lílọ́rọ̀ àti jíjẹ́ olódodo lápapòrí tọdún yìí. Onírúurú ètò láti píyàmọ́ kalẹ̀ fún gbogbo olùkópa kọ̀ọ̀kan, bíi kíkọ́ni látinú Bíbélì, praise encounter, breakfast of power, ìdánilẹ́kọ̀ọ́ nípa okòwò láti ọwọ́ iléeṣẹ́ Tunsam Autos, marriage symposium, àdúrà tó gbóná jọjọ pẹ̀lú sísọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé olùkópa kọ̀ọ̀kan, free medical outreach àti pípín nǹkan tí àwọn èèyàn fi ṣọ̀run àjùjà tá a mọ̀ sí relief package tí Jennifer Hetu pẹ̀lú Unction Timothy Charity Foundation ṣe onígbọ̀wọ́ ẹ̀. Ọlọ́run ti pèsè àwọn oníṣẹ́ ìránṣẹ́ tí ìfàmì òróyàn ń bẹ lórí wọn tí wọn yóò máa ṣe iṣẹ́ ìránṣẹ́ fún wa, bíi Apostle Gbóyèga Shita láti Manchester, United Kingdom, Pastor Peter Ọlárẹ̀wájú, Director of Youth Affairs, CAC Nigeria and Overseas, Pastor ní Ìmákanjú Ọlábàbà Gbọ̀ngàn, Prophet Ẹsẹ̀ Adéyanjú, tí Pastor and Queen Timothy Olúfẹ́mi, àwọn tí Ọlọ́run gbé ìran náà kalẹ̀ fún, jẹ́ olùgbàlejò, tí Jésù Kristi sì jẹ́ olùgbàlejò àgbà. Starting from Sunday 16th of November títí di Sunday 23rd of November 2025 ni yóò máa wáyé. Lọ́jọ́ Sunday ọjọ́ 23 la ó máa dá ọpẹ́ padà sọ́dọ̀ olórí ìjọ tọ̀run pẹ̀lú ìsìn ìdúpẹ́, Thanksgiving service. Ìsìn ọjọ́ Sunday á wáyé láago 8 àárọ̀. Ìsìn Monday sí Friday á wáyé láago 10 àárọ̀ àti 4:30 ìrọ̀lẹ́. Tọjọ́ Sátidé á bẹ̀rẹ̀ láago 8 àárọ̀ sí 4 ìrọ̀lẹ́. Nínú ìjọ tí ó ti máa wáyé ní Christ Apostolic Church, The Truth Arena, ìyẹn CAC Press Chapel tó wà ní 70 Ọ̀jájá Layout, Land 5, lẹ́gbẹ̀ẹ́ Perfume Garden, Ilesha Garage, Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State, Nigeria. The Truth Congress 2025. You can be rich and at the same time be righteous.